Káàárọ̀ o, ará ilé. A kú àsìkò yìí. Orúkọ mi ni nọ́ọ̀sì yín elétò ìlera tìjọba, Nọ́ọ̀sì Akínbọ́lá. Mo wá láti bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí, bó dẹ̀ jẹ́ ọ̀sán ló ka yín mọ́ tàbí alẹ́, nípa àrùn òtútù tá a mọ̀ sí cold, ọ̀fìnkìn. Ní àkókò tí a wà yìí, ẹ jọ̀ọ́, mo rọ̀ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí a mọ oúnjẹ tí a máa jẹ ní àkókò yìí. Ní àkókò òtútù yìí, ẹ jẹ́ kí oúnjẹ wa kó máa gbóná. Tá bá láwọn ọmọdé sílé, ẹ jẹ́ á wọ aṣọ fún wọn, ká wọ aṣọ tó máa ń gba òtútù, ká wọ̀ fún wọn. Ẹ má jẹ́ a rìn nínú òjò. Tójò bá ń rọ̀ tó ká wa mọ́bìkan, ẹ jẹ́ a yà ká forí wa pamọ́. Then nǹkan tí òtútù tó lè fà ní àgọ́ ara ni pé ó lè fà kí gbogbo ara máa ròyàn, kí gbogbo kí èèyàn máa ní kó máa gbọ̀n. Then ó tún lè ba àwọn nǹkan kan jẹ́ ní ara wa tá a bá tètè kára mọ́. Oúnjẹ tá a bá máa jẹ, ẹ jẹ́ ó gbóná. Kì í ṣe kó gbóná kó máa jóyàn lẹ́nu, but kó má jẹ́ oúnjẹ tó ti tutù. Omi tá a bá máa mu, ẹ jẹ́ á yàgò fún omi tó ti tutù pa nínú fíríjì wa. Ẹ má jẹ́ á ṣe yẹn. Then bó jẹ́ tíì lágbára wa ká ní táìmù, ẹ jẹ́ á máa mú. Bó dẹ̀ jẹ́ ògì tó gbóná, ẹ jẹ́ á mú so that ara wa lè ṣe yágíyágí. Èmi náà ni o, nọ́ọ̀sì yín lórí ètò ìlera. Ẹ̀yin ni màá bá, èmi lẹ́ẹ̀ máa rí. Owó tẹ́ ẹ fi ń subscribe sí Kaftan TV kò ní tán lọ́wọ́ yín o. Lágbára Ọlọ́run, á tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ re. Ó dàbọ̀.
Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi máa kásẹ̀ ètò tòní nílẹ̀. Abala náà ni a pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò pé lábala bó ṣe ń lọ láti máa fojú àlejò wa hàn dé fún ẹ̀yin aráalé, láti bá àlejò wa pàdé nígbà tí a sì máa ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún yín fún tòní. Àlejò wa ti wà níjòkó pẹ̀lú wa. Àlejò wa fún tòní, onímọ̀ ètò ìlera àwùjọ ni wọ́n. Wọ́n sì tún jẹ́ ẹni tó ní ìmọ̀ àti tó ń jẹ́ òṣìṣẹ́ lórí àwọn olùtọ́jú àwọn aláìlera bákan náà. Orúkọ wọn ni Ìyáàfin Olúfúnkẹ́ Ọlọ́finníkà. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Ẹ ǹlẹ́.
Káàbọ̀, àlejò wa.
Ẹ kúlé o.
Ṣé dáadáa lẹ wà?
Àdúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun tí a pè yín tẹ́ ẹ jẹ́ wa o.
Ẹ ṣeun.
Ẹ̀yin aráalé, n tí a fẹ́ ṣe ìjíròrò lé lórí lónìí, ó ní ṣe pẹ̀lú bí a ti rí tí àkókò wa rí. Lákòókò tí a wà yóò jẹ́ àkókò ọ̀gìnìtì, ìyẹn àkókò òjò. Òun ni a ṣe fẹ́ ṣe àgbéyẹ̀wò ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọmọdé ní àkókò ọ̀gìnìtì yìí. Kókó ọ̀rọ̀ náà ni ìlera àwọn ọmọdé ní àkókò òjò. Ìlera àwọn ọmọdé ní àkókò òjò. Ẹ káàbọ̀, àlejò wa, lẹ́ẹ̀kan sí.
Ẹ kúlé o. Gbogbo ilé.
Nígbà tí a bá ń sọ nípa ọmọdé, ọjọ́ orí wo gan-an ni a lè pè ní ọmọdé?
Ìbéèrè yín yẹn lágbára díẹ̀. Tí tá bá sọ̀rọ̀ nípa ọmọdé, ó oríṣiríṣi ìpele ni. Ṣùgbọ́n bí ọ̀nà tá bá ti fẹ́ lò ó, àwọn mìíràn á sọ wípé ọmọ títí ọmọ ọdún 18, ọmọdé làwọn mìíràn máa pè wọ́n. Ṣùgbọ́n nínú eléyìí, a lè kà pé àwọn mìíràn, ọmọ ọdún òòjọ́ títí di ọdún 5. Àwọn kan á ní títí di ọdún 11. So bí a bá ṣe rí sí ní ọ̀nà táwa bá fẹ́ fi sọ̀rọ̀ náà ni, torí èdè òyìnbó pín sí oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi.
Ẹ ṣeun. Nínú eléyìí tí àwa fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí, àwa wòye pé àwọn tí a fẹ́ pè ní ọmọdé yìí, wọ́n jẹ́ àwọn tó dàbí ẹni pé wọn ò tíì ní lè sọ̀rọ̀, wọn ò ní lè ṣàlàyé bó ṣe ń ṣe wọ́n. Àwọn òbí wọn yóò nílò láti ṣe àmójútó àti láti wo àwọn nǹkan tí wọ́n ń fi hàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nírú àkókò yìí, báwo ni àwọn òbí ṣe lè ṣe àmójútó àwọn àpẹẹrẹ láti ṣe ìdámọ̀ irú àpẹẹrẹ tí àwọn ọmọdé fi ń hàn nígbà tí ó bá dàbí ẹ pé wọ́n ti ń ní àìlera, bó tilẹ̀ jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀?
Ẹ ṣeun. Ní àkókò òjò, gbogbo wa la mọ̀ wípé àkókò òtútù ló máa ń jẹ́. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ máa ń bá òtútù dé. Ìgbà mìíràn à ń rí ọmọdé, wọ́n á máa, pàápàá jùlọ láàárín ọmọ òòjọ́ tí ọdún 5, torí ó ṣe pàtàkì ní àkókò yìí láti rí dájú pé a ṣe ìtọ́jú wọn. A máa rí pé wọ́n á máa wúkọ́, a máa rí pé ìmíràn àti mí wọn á lágbára díẹ̀, pàápàá jùlọ nígbà tí òtútù bá ti kó sí wọn láyà. Lára wọn, wọ́n á máa sá káàkiri nínú òjò. Lára wọn, torí pé wọ́n rí òjò, wọ́n á bẹ̀rẹ̀ sí máa wẹ̀ nínú òjò. Lára àwọn tó bá fẹ́ sùn, tí òbí bá daṣọ bò wọ́n, òmíràn á jorunpá, á ju aṣọ dànù, òtútù á kó sí wọn láyà. So oríṣiríṣi nǹkan la máa ń rí bí ikọ́ yẹn, kàtá, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àìlèmí dáadáa. Àwọn nǹkan tá a máa ń ṣàkíyèsí. Àwọn mìíràn á dẹ̀ máa yàgbẹ́ gbuuru torí ní àkókò yìí oríṣiríṣi àìsàn náà ló máa ń ṣẹlẹ̀. Àìsàn bíi cholera, àìsàn bíi typhoid, dysentery, àwọn oríṣiríṣi àìsàn ìgbẹ́ gbuuru wọ̀nyẹn. Ìmíì á máa yàgbẹ́, á máa bì. Àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn la máa ń rí. Bí òbí, a gbọ́dọ̀ rí dájú pé a ṣe ìtọ́jú àwọn ọmọ wọ̀nyí. Àwọn lára wọn ò ní lè sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìyá àbí bàbá ọmọ, a máa ń fi pampers sídìí àwọn ọmọ wa. À á wo irú ìgbẹ́ tí wọ́n bá ń yà, à á wo imú wọn, ṣé kò sí kàtá, à á wo ikọ́. Àwọn nǹkan tí a máa máa wò ní àkókò yìí nìyẹn, bóyá wọ́n mí dáadáa, bóyá mímí wọn délẹ̀. Tí a bá dẹ̀ ti rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a rí dájú pé a gbọ́dọ̀ gbé wọn lọ sí ilé ìwòsàn torí pé ọmọ tó bá ń yàgbẹ́ gbuuru, tó ń bì, kò jìnnà síkú tí a bá tọ́jú ẹ̀.
Ẹ ṣeun àlejò wa. Tó bá wá dàbẹ̀ ni wípé òbí ó ń ṣe àkíyèsí bóyá ẹni tó ṣẹ̀ bímọ tó lọ́mọ dání, tó wá ń ṣàkíyèsí pé ara ọmọ yẹn ń gbóná nírú àkókò òjò tí a wà yìí, tára ọmọ yẹn dẹ̀ ń gbóná tó dàbẹ̀ ni pé ìgbóná yẹn ó ti kọjá ọ̀là, irú òbí bẹ́ẹ̀, ṣé ká ní kí ó daṣọ bo ọmọ yẹn ni? Tàbí ẹ mọ̀ pé àwọn òbí mi wà nísìnyí, wọ́n á bọ́ gbogbo aṣọ tó bá ti rí pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí ọmọ wọn, á bọ́ gbogbo aṣọ kúrò lára ẹ̀, yálà òtútù mú ni tàbí òtútù ò mú. Bó o lẹ ṣe rí igun yẹn sí, àti wípé ìmọ̀ràn wo lẹ ní fún àwọn òbí tán bá ti ní irú ìrírí yẹn?
Ẹ ṣeun. Ní àkókò tí àyíká bá tutù, tí ara ọmọ náà ṣe ń gbóná, àwọn òbí wa ní láti mọ̀ wípé ara gbígbóná yẹn la máa kọ́kọ́ dojúkọ.
tó ń gbóná, Mójútó.
Nítorí pé tí ara ọmọ bá ń gbóná, tó bá dé ibì kan tó gbóná, ọpọlọ lè pàdé kí ọmọ yẹn ṣe gìrì, táwọn olóyìnbó ń pè ní convulsion. Fún ìdí èyí, tí ọmọ bá ń gbóná, a gbọ́dọ̀ rí dájú wípé a bọ́ aṣọ ọmọ yẹn.
Kí wọ́n bọ́.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan wọ́n máa sọ ó wá depend lórí iye ọjọ́ tí bí ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí, bí ọmọ tó sì pé bí ọmọ oṣù 3, oṣù 4, a kì í lọ ń da omi sí orí ọmọ yẹn. Fún àkọ́kọ́ máa ṣí ara ọmọ yẹn. Tó bá jẹ́ ọmọ tí a dé fìlà tí a wọ ìbọ̀sẹ̀ fún, a máa bọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn.
fìlà fún tẹ́lẹ̀, ìbọ̀sẹ̀ fún,
A jẹ́ kí a dẹ̀ máa ń rọ àwọn òbí wa pé kí wọ́n ní nǹkan tó ń pè ní thermometer. N ta gbọ́dọ̀ mọ̀ bọ́n ṣe ń lò ní ilé ni, kì í ṣe ilé ìwòsàn nìkan la ti máa ń lo thermometer. Tí ara ọmọ bá ti ń dé ìpele kan ní thermometer 37.3, a ti mọ̀ wípé ara ọmọ yẹn ti ń gbóná nìyẹn.
Ó ti gbóná jù.
Ó ti bẹ̀rẹ̀ sí ń gbóná. Irú bẹ́ẹ̀, à ṣí fìlà, à bọ́ ìbọ̀sẹ̀, á tún padà tún yẹ̀ wò lẹ́yìn bíi 30 ìṣẹ́jú. Tó bá jẹ́ èlé tó ti gbóná, tó ti ń wọ 38, a ti mọ̀ pé ní irú àkókò yẹn kì í ṣe ọ̀rọ̀. Tó bá jẹ́ ọmọ tó ti bí ọmọ ọdún 1, ọdún 2, á wá omi, á fi wẹ̀ ẹ́. Kì wọ́n ń ṣe omi tó ti tutù, wọ́n á ní tepid water, omi ẹnu tap, á ṣí, á fi wẹ irú ọmọ yẹn. But tó bá jẹ́ ọmọ tá a ṣẹ̀ bí, ọmọ oṣù 6, à ní domi sórí ọmọ yẹn torí ọmọ yẹn lè lọ ṣe gìrì. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ tó ń gbóná, à ní wọ aṣọ tó wúwo àbí tó le ká tó wá wọ̀ fún torí òtútù, torí pé ọmọ yẹn ní kàtá.
aṣọ
Ká wá sọ pé ó dẹ̀ ń gbóná gidi, a kọ́kọ́ ṣe ìtọ́jú ara gbígbóná yẹn ká tó ìgbà tá a bá tọ́jú ara gbígbóná yẹn, a rí wípé tá a bá ṣètọ́jú ẹ̀ dáadáa, àti kàtá àti gbogbo ẹ̀ gan á lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Láyé òde òní, bóyá n tí àṣà tó gbòde tó kó ká ọwọ́ àwọn lọ́kọláya ayé òde òní, bóyá òun ni, bóyá ẹ̀sìn ló sì fà á, torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gba ti ìhùwàsí àfèmi àtọkọ mi, àfèmi àtaya mi. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó jẹ́ pé wọ́n jẹ́ alákọ̀ọ́bí nírú àkókò wọ̀nyí, irú ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn lálágùn lé pé àfèmi àtọkọ mi nìkan, a ò fẹ́ ẹnì kẹta?
Ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó ó depend lórí individuals.
Bí kálukú bá ti fẹ́.
Bí kálukú bá ṣe fẹ́ sí, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ wa kó pa ti àwọn ọmọ wa lára. A gbọ́dọ̀ rí dájú wípé à ń wá ìmọ̀ràn. A lè dá nìkan ṣe. Àwọn kan ti lọ níwájú wa tí wọ́n ti ṣe tán dẹ̀ ṣe àṣeyọrí ní ìtọ́jú ọmọ. Tí a bá rí nǹkan rere gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí aya, a máa, báwo ni wọ́n ṣe ń sọ, a máa emulate ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a máa ṣàmúlò ẹ̀.
A ṣàmúlò nǹkan tuntun tó dáa. Lóòótọ́ àwọn kan ò fẹ́ kí àwọn èèyàn wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ wípé tá a bá ń tọ́jú ọmọ, a gbọ́dọ̀ rí dájú pé a tọ́jú àwọn ọmọ wa dáadáa. Bó tiẹ̀ jẹ́ wípé nígbà mìíràn àwọn òbí míì náà wọ́n máa ń kọ́ àwọn èèyàn sí àwọn nǹkan tí ò tó lè pa ọmọ lára. Àti rí oríṣiríṣi ní ilé ìwòsàn, wọ́n á kó àgbo. Tó bá rí ọmọ tó gbóná, àgbo náà máa kó fún un. Mo tiẹ̀ gbọ́ ẹnìkan, ìtọ̀ màlúù a máa fi sí. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi nǹkan tó àwọn nǹkan tó máa ń jẹ́ kí àwọn mìíràn sọ wípé wọn ò fẹ́ kí ìyá àgbà wá nìyẹn. Torí ìyá àgbà sọ wípé nǹkan tí mo fi tọ́jú ọkọ ẹni àbí tí mo fi tọ́jú rẹ̀ rèé, ìwọ náà gbúdọ̀ lò ó.
tí mo fi tọ́jú yín rèé o.
Ó dẹ̀ ń ṣe jàǹbá sí ara. N tí àwọn míì máa fi ń sọ bẹ́ẹ̀ nìyẹn, torí tá a bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wá rí oríṣiríṣi nǹkan tí àwọn ìyá àgbà máa ń ṣe àbí bàbá wọn ń ṣe, ká máa fọ́mọ nítọ̀ ewúrẹ́, ìtọ̀ màlúù, torí pé ó gbóná. Tó dẹ̀ jẹ́ wípé a lè ṣe ìtọ́jú ẹ̀ ní ọ̀nà tí ó dára jù bẹ́ẹ̀ lọ. Ìtọ̀ ewúrẹ́, ìtọ̀ màlúù ó lè pa ọmọ lára. Fún ìdí èyí, fún àwọn tí wọ́n jẹ́ wípé bóyá wọn ò fẹ́, tá a bá rí nǹkan tó dáa, a gbọ́dọ̀ máa ṣe àmúlò ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ rí wípé a tọ́jú àwọn ọmọ wa, pàápàá jùlọ ní àkókò yìí tó jẹ́ àkókò òjò, wípé a bẹ̀rẹ̀ sí máa wò wọ́n lóòrèkóòrè. A fi wọ́n sílẹ̀, kó kàn fi ọmọ sílẹ̀ kó dá nìkan máa ṣeré káàkiri ní àkókò yìí, ó lè ṣubú. Àkókò tílẹ̀ máa ń yọ̀ la wà yìí. Ilẹ̀ máa ń yọ̀, ọmọdé bá ń sá káàkiri ó lè ṣubú. Pàápàá náà tí wọ́n bá ń sá kiri, a rí pé omi máa ń ta sí wọn lẹ́nu. A máa tọ́ lè jẹ omi, àwọn mìíràn wọ́n ti yàgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ títì. Tọ́mọ bá tún wá ń ṣeré nínú ẹ̀, àgbàrá òjò yẹn máa ń gbé àwọn oríṣiríṣi ìdọ̀tí yẹn káàkiri. Tọ́mọ bá ń sáré, ó lè ṣubú, omi lè ta sí lẹ́nu. Àwọn ọmọ mìíràn wọ́n lọ síbi ẹnu pé páànù ilé, wọ́n gbé ẹnu sí, wọ́n máa fi gba òjò.
Wọ́n máa fẹnu gbòjò.
Ìdọ̀tí tó wà nínú páànù á ṣe sí wọn lára, ọmọ míì á bẹ̀rẹ̀ sí í yàgbẹ́. Tí oúnjẹ bá jábọ́ ní àkókò yìí, a gbọ́dọ̀ rí dájú pé ọmọ ò ní máa mú àwọn oúnjẹ tó ti dọ̀tí. A dẹ̀ tún máa rí pé àwọn òbí wọ̀nyí, wọ́n gbọ́dọ̀ máa fún àwọn ní oúnjẹ tí ó kò ń ṣe oúnjẹ tútù. Bí ẹ̀bà àtàná la gbé fọ́mọ jẹ láàárọ̀. Rárá o, a máa rí tá a bá fẹ́ fún wọn lóúnjẹ, jẹ́ kí wọ́n máa ń lọ ilé ìwòsàn, ilé ìwé, àwọn ọmọ kéékèèké wọ̀nyí, àwọn mìíràn wọ́n á lọ crèche nínú àwọn ọmọ kéékèèké wọ̀nyí, wọ́n á gbé oúnjẹ tó gbóná fún wọn.
Ìyẹn ilé ìwé jẹ́lósinmi.
Jẹ́lósinmi, oúnjẹ tó gbóná fún wọn. Àwọn olùkọ́ wọn náà níbẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ rí pé kì í ṣe pé bó ṣe gbóná yẹn náà là á gbé sí wọn lẹ́nu. A gbọ́dọ̀ rí dájú pé gbogbo ẹ̀ Ó ṣe rẹ́gí.
ó ṣe rẹ́gí.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun àlejò wa. Mo fẹ́ kẹ́ ẹ yá bá wa ṣe ìyàtọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá wa mẹ́nu bà ìyàtọ̀ tó wà láàárín ilẹ̀ tútù àti àrùn ibà. Ẹ mọ̀ pé àwọn òbí míì báyìí, wọ́n á ní àtọ́ bá ti wo ọmọ wọn báyìí, wọ́n á ní ilẹ̀ tútù ló ń ṣe, ilẹ̀ tútù ló ń ṣe, ẹ jẹ́ á wá àgbo fún, ẹ jẹ́ á wá oògùn fún. Àmọ́ ọmọ yẹn fún ara ẹ̀ ò lè sọ̀rọ̀ bóyá ilẹ̀ tútù ló ń ṣe òun o àbí ibà.
Kí ni àwọn ìdámọ̀, kí ni àwọn nǹkan tí òbí lè rí lára ọmọ tá a fi mọ̀ pé àrùn ibà leléyìí o, ilẹ̀ tútù lásán ni o? Ṣé ẹ lè bá wa yànnàná rẹ̀?
Tí a bá sọ pé ilẹ̀ tútù, bóyá torí pé ẹ sọ ní èdè Yorùbá, mi ò really mọ nǹkan tó ń pè ní ilẹ̀ tútù, ó ṣe àjèjì sí mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé tí òjò bá ń rọ̀, ẹ̀fọn máa ń pọ̀. Tílẹ̀ bá ti tutù, òjò ń rọ̀, ẹ̀fọn máa ń pọ̀ gidi. Àwọn adágún omi máa ń wà káàkiri. Gbogbo àwọn ike àfọ́kù, ike, ìgò, àwọn agolo kéékèèké tó wà ní àyíká wọ̀nyẹn, omi máa ń dágún sínú ẹ̀. Tí omi bá dẹ̀ ti dágún sínú ẹ̀, ẹ̀fọn máa ń ó máa ń pọ̀.
Ó máa
So ìdí nìyí tó jẹ́ pé nígbà mìíràn tí ilẹ̀ bá tutù, àwọn ọmọ máa ní ibà. Torí àkókò yìí tí adágún omi pọ̀ káàkiri, àti wípé táìmù yìí, àkókò yìí ni àwọn koríko máa ń wù jù. Àwọn ẹ̀fọn wọ̀nyẹn máa ń dúró sí àárín àwọn ibi tí koríko wà. Á wá máa jẹ àwọn ọmọ, àwọn ọmọ máa rìn káàkiri, á jẹ wọ́n. Tí a bá tilẹ̀kùn, tí a fi nẹ́ẹ̀tì sí ojú fèrèsé wa,
Fèrèsé.
Wọ́n á rí dájú pé ẹ̀fọn máa jẹ àwọn ọmọ. Àwọn mìíràn gan wọ́n ní àwọn nẹ́ẹ̀tì wọn, ṣùgbọ́n Wọn ò lò ó.
Wọn ò lò.
Mo lọ ibìkan ní ọjọ́sí, mo pàdé obìnrin kan, mo rí tó kó ike ńlá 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 ńlá. Kí lẹ fi ike ń ṣe? A pàdé nínú mọ́tò èrò, ọkọ̀ èrò. Ó sọ fún mi wípé òun lọ fi ń gba nẹ́ẹ̀tì tuntun tuntun ni. Tó bá ti kó nẹ́ẹ̀tì bóyá mẹ́rin sílẹ̀, á gbé ike rọ́bà kan fún ọ. Àwọn èèyàn dẹ̀ ń ṣe.
Àpò ẹ̀fọn tó ní kán máa
Àpò Wọ́n fi ń fún wọn ní ike bóyá mẹ́rin.
Wọ́n fi ń gba ike. Ó máa lágbára báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé
Ó sọ fún mi. Mo pàdé ẹ̀ nínú ọkọ̀ èrò. Mo wá rí pé ike ńlá ńlá, ṣé ń ta ike ni? Wọ́n sọ pé rárá o, òun máa ń lọ sí ọjà ni.
Wọ́n fi ń ṣe pàṣípààrọ̀.
Wọ́n fi ń ṣe pàṣípààrọ̀.
kó nẹ́ẹ̀tì tó yẹ kán fi ṣe ètò ààbò wọn.
Tuntun. Mo wá ní ṣé eléyìí tó ti ya àbí eléyìí tó ti wà?
Ètò ààbò wọn wá lọ fi gba ike.
Ó ní rárá o, ó ní tuntun. Wọ́n ní kí ó
Tíjọba kó fún wọn pé kán lò.
Tí ìjọba kó fún wọn. Ó dẹ̀ dárúkọ ibẹ̀ yẹn tí èmi ò fẹ́ dárúkọ.
Àlejò, ẹ má bínú, ẹ dárúkọ bẹ̀.
Mi ò fẹ́ dárúkọ.
Ẹ̀yin ará ilé, ẹ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan àlejò. Ẹ̀yin ará ilé, sẹ́yìn náà ń gbọ́. Ìjọba ńgbò bá yà á pé wọn ò ṣe nǹkan kan. Àwọn lára wa yìí náà ni o, lẹ́yìn tíjọba pín àpò ẹ̀fọn fún wọn láti máa fi ta á sí ojú ibùsùn wọn kí wọ́n lè sùn kẹ́fọn má jẹ wọ́n. Ṣe ẹgbọ́n tí wọ́n náà fi ń ṣe? Àlejò wa, ìyẹn lẹ rí. Àwa náà ti rí àwọn tó fi ń pẹja o
Àtàwọn tó fi ń
àti tó fi ń ṣe oko ẹja.
Oko etílé, wọ́n á fi rọ̀gbà yí oko etílé ká.
Ẹ dákun, ẹ bá ní sọ fún wọn nítorí ìjọba ní kí wọ́n lò ó fún. Ẹ dákun, ẹ dákun, ẹ dábọ̀. Ah ah.
A rí wípé torí ìnáwó gan, tí ọmọ bá ní ibà, ó lè fa ikú fún ọmọ yẹn. Kò ní jẹ́ kí ọmọ dàgbà bó ṣe yẹ kó dàgbà. Ìnáwó tí àwọn òbí gan máa ná lórí ìtọ́jú fún ibà yìí ó pọ̀. Nígbà tí ọmọ bá ní ibà tí ò lè lọ sí ilé ìwé, tó pa ọjọ́ méjì mẹ́ta jẹ, gbogbo nǹkan tán ti kọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ tí ò rí ṣe, Gbogbo àwọn nǹkan báyìí ó máa máa ní ipa tí ò dára lára àwọn ọmọ wa.
Tí ò bá wọn kópa.
Tí wọ́n bá ti fún wa ní nǹkan, ó kí wọ́n fún wa ní àpò ẹ̀fọn káwọn ọmọ má bàa ní ibà, pàápàá jùlọ ní àkókò òjò. Ẹ jẹ́ ká rí dájú pé a lò ó bó ṣe yẹ ká lò ó. Kì í ṣe wípé ká máa fi ṣe pàṣípààrọ̀ ike rọ́bà. Àpò yìí náà ó wọ́n, tíjọba bá lè ṣe tán fi owó ìjọba rà á tán fún wa, ó yẹ kí a lò ó fún nǹkan tán ní, kì í ṣe pé ká máa lò ó ní oko wa. Àwọn mìíràn wá fi yí oko, wọn máa fi àgbàdo, wọn á fi gbin àgbàdo. Ẹ jẹ́ ká lò ó fún àwọn ọmọ wa, ká tá sórí bẹ́ẹ̀dì wa àti ojú fèrèsé wa.
Fèrèsé.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìmọ́tótó ilé àti ìmọ́tótó ara fún àwọn òbí tí wọ́n gbé ọmọ dání àtàyí táwọn ọmọ wọn náà tó ti dàgbà díẹ̀. Ẹ má bínú o, mo fẹ́ sọ ilé kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá àwọn ará ilé sọ̀rọ̀. Àwọn òbí mi wà tó jẹ́ pé ike tán fi ń fọ aṣọ náà ná máa fi fọ abọ́ tán fi ń jẹun nílé. Kí ni àkóbá tí ẹ lérò pé àwọn ìwà ìdọ̀tí yìí lè ṣe fún lára wọn àti lára àwọn ọmọ wọn? Ọ̀nà wo ná dẹ̀ lè gbà láti fi dẹ́kun ẹ̀?
Um Ní gbogbo àkókò ni ó yẹ kí a mọ̀ wípé ìmọ́tótó, wọ́n ní Yorùbá sọ pé ó máa ń borí àrùn mọ́lẹ̀.
Ó máa ń bo àrùn Bẹ́ẹ̀ ni.
Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara àti àyíká wa gbogbo. Gẹ́gẹ́ bí òbí, a gbọ́dọ̀ rí dájú wípé a wà nínú ìmọ́tótó. Ìmọ́tótó bẹ̀rẹ̀ pẹ̀lú ara wa. A rí dájú báyìí pé àkókò òjò yìí, torí pé àwọn ọmọ mìíràn ò fẹ́ fi omi tútù wẹ̀, tí àwọn òbí náà ò fẹ́ lo gáàsì láti gbé omi gbígbóná kaná, àwọn ọmọ mi ò ní wẹ̀.
Ẹjọ́ Ẹjọ́ ta nìyẹn, àlejò wa, ẹjọ́ gáàsì tó wọ́n ni.
Bọ́jú bẹ́sẹ̀. Bọ́jú bẹ́sẹ̀ ni ọmọ mìíràn á ṣe kó tó kúrò ní ilé.
Ó tó kúrò lé.
Nígbà tí ìyá gan ò wẹ̀ dáradára. Ẹ jẹ́ a rí nígbà tí a bá wẹ̀, tá a fọ ara wa, tá a fọ irun wa, àwọn ọmọ wa, kòkòrò á wọlé sí wa lára. Ara bẹ̀rẹ̀ sí í rùn. Àwọn kòkòrò àfojúrí pọ̀ tó jẹ́ pé tí a bá jáde, tí àwọn bá lọ, bóyá ó lọ ilé ìwé, àwọn oríṣiríṣi kòkòrò ló máa ṣe sí wọn lára. Tó bá délé, tí wọn ò bá wẹ̀, wọ́n á tún fi yí gbogbo ilé káàkiri. Àwọn ọmọ mìíràn, mo sọ, mo ní ní àkókò òjò ikọ́ máa ń pọ̀. Wọ́n á dẹ̀ wúkọ́ yẹn, wọ́n wú sí ara wọn. A máa ń sọ pé tí wọ́n fẹ́ wúkọ́ pé wàá wú sí
inú Ìgúnpá.
ọwọ́.
Ṣùgbọ́n nígbà tó kàn ń wúkọ́, èmí ìkàtá, ọmọ tí a ò tó ní kàtá tí ìyá kàn ṣe relé tó dẹ̀ nú sí aṣọ ẹ̀.
ara ẹ̀.
Nígbà tí ìyá bá nù sí aṣọ ara ẹ̀, ọmọ yẹn á tún wá di ìyá ẹ̀ mú, á tún fimú yẹn gbé sí. Àwọn ọmọ mìíràn nínú ilé náà pàápàá, wọ́n á tún bẹ̀rẹ̀ sí í gbémú sí. Ní àkókò òjò tá tún ń sọ yìí, ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ mìíràn tó bá ti mu omi tó pọ̀ jù, pàápàá jùlọ lọ́wọ́ alẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí í tọ̀ sí ilé, wọ́n tọ̀ sí aṣọ. Nígbà tó bá tọ̀ sí aṣọ, àwọn òbí ò ní gbé irú Aṣọ
aṣọ bẹ́ẹ̀.
Aṣọ bẹ́ẹ̀ kán fọ̀, wọ́n á sá sórùn bẹ́ẹ̀.
náà kán Wọ́n á fi sílẹ̀ síbẹ̀. Ìdun oríṣiríṣi á bẹ̀rẹ̀ sí máa jáde, á máa mu ẹ̀jẹ̀ ọmọ. So a gbọ́dọ̀ rí dájú pé a ṣe ìtọ́jú ara wa, àwọn àwọ̀tẹ́lẹ̀ táwọn ọmọ wọ̀nyí ń wọ̀. Ọmọ mìíràn á lọ bóyá ilé ìwé, òjò á pa á, tún wọ aṣọ yẹn náà, á tún gbé sọ́rùn ẹ̀, á jẹ́ kó òtútù wọnú àyà irú ọmọ náà. Àti wípé àyíká wa, àkókò tí koríko máa ń wù leléyìí, a gbọ́dọ̀ rí dájú pé a gé àwọn koríko wọ̀nyí kí àwọn kòkòrò tó ń fa ibà kó má bàa
wọlé sí
ráyè.
Ráyè dàgbà. Mo tún sọ wípé àwọn ike kéékèèké ní àyíká, àwọn ìdọ̀tí, gbọ́dọ̀ rí dájú pé a kó wọn kúrò. Ṣùgbọ́n ìgbà tá a bá ń kó wọn kúrò, kì í ṣe wípé nígbà òjò ká máa dà wọ́n sínú gọ́tà. Àwọn mìíràn tó bá ti di táyà àkókò òjò báyìí, ó yá o, lọ kó wọn, wọ́n á lọ dà wọ́n sínú gọ́tà. A gbọ́dọ̀ mọ̀ wípé ó níbi kan tí àwọn kinní wọ̀nyí náà máa gbé dúró. Nígbà tí òjò bá dá, tí ò sí omi láti gbé, á dúró sí ibì kan.
Kan.
Ó dẹ̀ lè jẹ́ wájú.
A máa dí àgbàrá lọ́wọ́.
Á dí àgbàrá lọ́wọ́. Yàtọ̀ sí dí àgbàrá lọ́wọ́, torí pé wájú ilé ẹnìkan náà ló máa dúró sí. Wájú ilé ẹnìkan lá dúró sí, á tún bẹ̀rẹ̀ sí máa fa ibà oríṣiríṣi, àwọn bíi kọ́lẹ́rà, àwọn àìsàn yẹn. Àwọn míì á yàgbẹ́, ọmọ mìíràn wọ́n á yàgbẹ́ tó máa ń dáná, wọ́n á máa dáná báyìí, wọ́n á wá gbé póò ọmọ, wọ́n á gbé sí ẹ̀gbẹ́. Wọ́n á rán ọmọ kékeré bí ọmọ ọdún 1 tó ń yàgbẹ́, wọ́n á rán ẹ̀gbọ́n ẹ̀ tó ju ọmọ ọdún 3 kó lọ fọ ìdí ọmọ yẹn. Ọmọ tó bá dẹ̀ tún fọ gbogbo ìka ọwọ́ ẹ̀, ìgbẹ́ ni.
ìgbẹ́ á sá sí i, á lè tún fọwọ́ òun jẹun.
Á dẹ̀ tún fi ọwọ́ yẹn mú bisikí, á fi mú ọsàn, oríṣiríṣi, Á tún jẹ.
á fi bu gàrí sẹ́nu.
A gbọ́dọ̀ rí dájú pé ìmọ́tótó yìí ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Ọmọ tá a bá fún ọmọ lóúnjẹ tán ní àkókò yìí, a gbọ́dọ̀ rí dájú pé a fọ abọ́ yìí. Àwọn mìíràn, ògì ọmọ tán fi míìkì sí, wọ́n á fi sílẹ̀, eṣinṣin á bẹ̀rẹ̀ sí máa bò ó, eṣinṣin yẹn á tún padà sí orí oúnjẹ àwọn ọmọ wọ̀nyí, wọ́n á bẹ̀rẹ̀ sí í yàgbẹ́. Àwọn oríṣiríṣi àìsàn bíi hepatitis nípa oúnjẹ àti omi ni, dysentery, cholera. Hepatitis tí mo dẹ̀ sọ, ó máa ń ba ẹ̀dọ̀ jẹ́. Ó máa ń ba ẹ̀dọ̀ jẹ́. A gbọ́dọ̀ rí dájú pé ìmọ́tótó àyíká wa, aṣọ tá ń wọ̀ fún àwọn ọmọ, ó gbọ́dọ̀ jẹ́ aṣọ tó mọ́ torí àwọn kòkòrò àfojúrí káàkiri. Eyín àwọn ọmọ wọ̀nyí, a gbọ́dọ̀ rí dájú pé a fọ̀. Àwọn tí à ń pè ní ìmọ́tótó nìyẹn. A gbọ́dọ̀ rí pé a fọ eyín wọn.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ̀yin aráalé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ìlera àwọn ọmọdé ní àkókò òjò. Ó ní àlejò wa ti ń bá wa ṣe àlàyé nípa rẹ̀ Tí wọ́n sì ti ń bùn wá ní omi ọgbọ́n mu lórí bí a ṣe gbọ́dọ̀ ṣe àkóso ètò ìlera àwọn ọmọ wa àti ti àwọn ẹbí wa. Wọ́n jẹ́ kó yé wa pé ìmọ́tótó àdúgbò, ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ àti àwọn nǹkan èlò ó ṣe pàtàkì. Bákan náà ni wọ́n jẹ́ kó yé wa pé fífi iyè sí àwọn ìmọ̀lára tí àwọn ọmọdé wọ̀nyí tí wọn ò tí ì lè sọ̀rọ̀, fífi iyè sí àwọn ìmọ̀lára tí wọ́n fi àpẹẹrẹ rẹ̀ hàn, ó ṣe pàtàkì fún àwa òbí. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ètò ìlera àwọn ọmọdé ní àkókò òjò. Ó ní àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ẹ̀kan. Orúkọ àlejò wa sì ni Ìyáàfin Olúfúnkẹ́ Ọlọ́fẹ̀níkà. Ẹ kú kalẹ̀, ẹ kú ìjókòó. Ẹ ṣeun. Ìbéèrè kan wá sí ọkàn mi, ìyẹn ní í ṣe pẹ̀lú bí àwọn àgbà àtijọ́ bí wọ́n ti ń ṣètọ́jú àwọn ọmọ kékeré, àwọn ọmọ ọwọ́ nígbà àtijọ́ tí mi ò gbàgbé. Tí àwọn àgbà bá ń wẹ ọmọdé, nígbà tán bá wẹ̀ ẹ́ tán, wọ́n ó jù sókè, wọ́n ó dorí rẹ̀ kodò, wọ́n ó káwọ́ rẹ̀ sẹ́yìn, wọ́n ó nawọ́ rẹ̀ sí ìbàdí, wọ́n ó fọwọ́ tẹ igun ìbàdí rẹ̀ pé ó yẹ kó ní ihò kékeré méjì kan ní ibi ìdí kọ̀ọ̀kan. Wọ́n ó oríṣiríṣi nǹkan. Nígbà tí wọ́n bá ní ọmọ yìí ò jẹun, wọ́n ó gbé lé orúnkún, wọ́n ó rọ̀ ọ́, tọmọ wọn á máa pòfóló, tí wọ́n ó máa fagídí rọ́ kó lè jẹun.
Wọ́n tún fọwọ́ tẹ̀ nímú.
Ìgbà míì tún Àbí wọ́n á tún fọwọ́ Á fẹ́ jẹ́ pé wọ́n ṣe irú ẹ̀ fún ẹ, Olúwa ṣeun.
Wọ́n á fọwọ́ di imú ẹ̀. Bó mo ṣe fẹ́ mọ̀, ṣé mo mọ̀ gbà wọ́n bọ̀, àmọ́ mo ti máa ń rí àwọn ọmọ tó máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́, ó dáa. Irú àwọn àlàkalẹ̀ ayé ijọ́un wọ̀nyí, àlejò wa, lórí ọ̀rọ̀ ètò ìlera àwọn ọmọ ọwọ́ wọ̀nyí, kí lẹ ti ṣe rí sí?
Ẹ ṣeun. Àwọn oríṣiríṣi àwọn àṣà àtàwọn tí àwọn àgbà ayé ijọ́un ṣe, a rí lára ẹ̀ tó dára. A dẹ̀ tún rí àwọn mìíràn tó jẹ́ wípé ó lè fa ìjàmbá fún àwọn ọmọ wa. Àwọn lè ṣe wọ́n. Ṣùgbọ́n àwọn ará àwọn kan tó jẹ́ wípé a rò pé ó dà bí pé òye wọn ní àkókò yìí bó ṣe rí, òun náà ni wọ́n ṣe ṣe. Ṣùgbọ́n ọ̀làjú ti dé, àwọn èèyàn dẹ̀ tún kàwé sí i. Wọ́n ti rí pé àwọn nǹkan mìíràn tó ti ṣẹlẹ̀, ó ti àwọn ikú míì tí ó ń ṣẹlẹ̀ nígbà wọ̀nyẹn tá a wá rí pé àbíkú, ọmọ míì wọ́n ló kú ní kékeré, wọ́n ló lẹ́gbẹ́. Ti rí pé ìmíràn àwọn nǹkan tá a ṣe ní táwọn èèyàn wa ti ṣe ló ń fà á.
Ìgbà tó yìí ṣe gbogbo
Tí a bá rí, kí n tó dáhùn ìbéèrè yín yẹn, a máa sọ pé àbíkú, àbíkú, àbíkú nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmíràn ó lè jẹ́ torí pé ẹ̀jẹ̀ bàbá àti ìyá ó tako ara wọn.
Kò bára mu.
Nígbà tí S bá bí, tó bá fẹ́ S tó bí SS, àní àbíkú ni.
Wọ́n bá di ẹjọ́ ru ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wáyé jẹ́jẹ́ rẹ̀.
Ó lè ṣe rhesus wọn, blood group rhesus incompatibility ló fà á. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bí irú àwọn àpẹẹrẹ tí ẹ ṣe tí wọ́n máa rán ọmọ, a rí pé ó lè lọ sínú lungs wọn tí atẹ́gùn tá a bá fi tọmọ yẹn bá gbà símú, ó lè lọ lungs àwọn ọmọ wọn. Lungs tá a dẹ̀ ń sọ yìí, atẹ́gùn nìkan ló wà ńbẹ̀, ló yẹ kó wà ńbẹ̀. Ṣùgbọ́n tí omi kékeré bá sá lọ bẹ̀ tàbí nǹkan kékeré, ó lè fa pneumonia, òtútù àyà, ó lè fa kòkòrò síbẹ̀ kó ṣekú pa ọmọ gan tí a bá tètè tọ́jú ẹ̀.
Bọ́ síbẹ̀.
Èmi fúnra mi ti rí ẹni tó ń gbé wá sí ilé ìwòsàn tó jẹ́ wípé ìyá ọkọ ló rọ ọmọ yẹn, tọmọ yẹn dẹ̀ gbà tó dẹ̀ kú. Nígbà tá a bá ń wẹ ọmọ, tá a ju ọmọ yẹn sókè, tá a sọ orí ẹ̀ délẹ̀, ó lè jẹ́ pé ọmọ tẹ́ pé kò pẹ́ tó jẹun, bóyá kò tiẹ̀ tíì ju ìṣẹ́jú 10 tó jẹun tán la wẹ̀ ẹ́, tá a dẹ̀ wá bẹ̀rẹ̀ sí í gbé orí ẹ̀ lọ sísàlẹ̀, gbé orí ẹ̀ tá a ń jù sókè. Tọ́mọ yẹn bá gba oúnjẹ yìí sórí, ọmọ yẹn lè gbabẹ̀ kú. A rí pé ọmọ mìíràn wọ́n á wẹ̀ ẹ́ tán, wọ́n á gbé sí orí Ibùsùn.
ibùsùn.
Tó bá máa débẹ̀, mo ti gbọ́ ẹni tó jẹ́ wípé ó wẹ ọmọ ẹ̀ tán, wọ́n gbé sórí ibùsùn, gbà tán máa débẹ̀, ọmọ yẹn ti kú. Gbà tá a ṣe ìwádìí wa, Ó ṣeé ṣe wípé ọmọ yẹn gba omi sórí ni. Àwọn ikú wọ̀nyí, àwọn ọmọ wọ̀nyí, a gbọ́dọ̀ rí dájú pé a ràn wọ́n lọ́wọ́ láti dàgbà káwọn náà lè dé ibi gíga. Wọ́n ní help the child live. Tá a bá lè ṣe, tá bá tiẹ̀ ti dé ọdún 5, àìsàn wọ̀nyẹn ti, àwọn ikú wọ̀nyẹn, risk ẹ̀ ti reduce. Wọ́n ní help them reach age 5. So àwọn nǹkan risk kéékèèké ikú yẹn á tún reduce sí, torí pé tí wọ́n ti kọjá ọdún 5 yẹn, wọ́n ti lè sọ̀rọ̀, wọ́n ti lè ṣe àwọn nǹkan díẹ̀díẹ̀ fúnra wọn. So àwọn ìwà, àwọn nǹkan táwọn èèyàn wá ṣe tí ò dá wọn yẹn, ká máa ju ọmọ sókè, ká máa tẹ ikùn ọmọ tó ṣẹ̀ jẹun tán, ká tẹnú ẹ̀ tẹnú ẹ̀. Tí ọmọ míì wọ́n á fi force fún lóúnjẹ. Tí rẹ́ni tó jẹ́ pé wọ́n tiẹ̀ fi ṣíbí fún gan tó ṣà ń fún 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 tí inú ọmọ yẹn bẹ́, ọmọ yẹn dẹ̀ kú. Àwọn nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ káàkiri. A gbọ́dọ̀ rí dájú pé à ṣe lè fún ọmọ, ṣe lè táwa fún bàm̀bàm̀, ikùn á wá kún. Ikùn ọmọ nígbà tá a bá bí ní kékeré, ṣe ló dàbí èso àbà tó ń pè ní fruit, irú size yẹn ni. Tó nígbà tá a bá mú odidi kọ́ọ̀pù ńlá tá a fi ń fún ọmọ ní glucose.
Àtàgbo àtògì.
Àwọn míì gan
Àtàgbo, àgbo dẹ̀ rèé, lóòótọ́ lóòótọ́ ewé ni. Àwọn oògùn wa náà tá a dẹ̀ ń lò náà, ewé náà ní lára wọn. Ṣùgbọ́n àwọn ewé bíi méjì mẹ́ta nígbà tá a bá kó wọn papọ̀ tí ò ní ìwọ̀n, tí ò ní òdiwọ̀n tá a fi ń fún ọmọ,
tí ò lódiwọ̀n,
Ta fi ń fún ọmọ.
A kàn bu eléyìí, tá a já ewé igbá, tá a já ewé igbá, tá a kó sínú pot, tá a sè é, ó lè pa àwọn organs, àwọn nǹkan tó wà nínú tí ò tíì gbó, immature organs àwọn ọmọdé. Ó máa pàápàá jùlọ kíndìnrín àti ẹ̀dọ̀ wọn, ó lè ṣe okùnfà ìpalára fún wọn.
Ó pa wọ́n lára.
So a gbọ́dọ̀ rí dájú pé àgbo ká má fún àwọn ọmọ wa. Ọmọ tó bá ti, àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé àjọgbá oògùn wọ́n máa ń gbé sílé. Mo máa ń sọ pé ọmọ tó bá ti ṣàìsàn là ń fún lóògùn. Kí àwọn mìíràn tó bímọ náà ti to àjọgbá oògùn síbẹ̀. Oríṣiríṣi oògùn náà kó síbẹ̀. Èèyàn mìíràn gan, mo rí ẹni tó mú oògùn aràn, ọmọ tá ṣẹ̀ bí tó ti ń fún ní oògùn aràn.
tó ti ń fún lóògùn àrùn, kí ló wà nínú ẹ̀ tárùn ń jẹ?
Ọmọ tí a ní kán fún lọ́yàn fún oṣù 6, tó ti ń gbé oògùn aràn, oríṣiríṣi oògùn náà máa ń kó fún wọn. Àtẹlẹ́ tó ṣàìsàn, àtẹlẹ́ tí ò ṣàìsàn, á ṣáà kó fún wọn. Wọn oògùn wọn yóò lè ṣe ìlera, ó lè ṣe ìjàmbá fún ara ọmọ. Oríṣiríṣi àwọn nǹkan báyìí, a gbọ́dọ̀ rí dájú pé a mú jìnnà sí àwọn ọmọ wa. Àwọn àṣà tí wọ́n ń ṣe nígbà wọ̀nyẹn, a gbọ́dọ̀ rí dájú.
Ẹ ṣeun àlejò wa. Ẹ pàtàkì ni fífún ọmọ ní ọmú, pàápàá jùlọ wọ́n máa àwọn elétò ààbò wọ́n máa ń sọ fún àwọn òbí, wọ́n máa ń sọ fún àwọn abiyamọ pé iye ọdún báyìí ni kọ́mọ yín tó o kó tó di pé ẹ gba ọmú ní ẹnu ẹ̀. Àmọ́ nísìnyí tí ètò ìṣúná wa gan lórílẹ̀‐èdè yìí àti gbogbo nǹkan tó rọ̀gbà yí wa ká, ó ti wá fà á tí àwọn òbí míì tó jẹ́ pé ọmọ wọn ò tí ì ní pé bíi nǹkan bíi ọmọ ọdún 1.5, wọ́n á ti lọ gbé sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ wẹrẹ jẹ́lésìnmi, àbí kán ní kéèyàn kan máa bá wọn tọ́jú ẹ̀. Wọn ò tiẹ̀ wá ní fún lọ́yàn mọ́, wọn ò ní fún lọ́mú mọ́. Kí ni àkóbá tẹ́ ẹ lérò pé eléyìí lè ṣe fún àwọn ọmọ kéékèèké, àti wípé gan kí ni ìmọ̀ràn tẹ́ máa fún àwọn ará ilé? Torí pé èèyàn míì báyìí, ọmọ ẹ̀ ò tí ì pọ̀ ọmọ ọdún 2, kò fún lọ́mú mọ́, kò ṣe kankan, kò gbé pọ̀n mọ́, kò ṣe á ní alóhùn náà ti wà láyè ara ẹ̀ nìyẹn, kóun máa gbabi iṣẹ́ òun lọ. Ìjẹ́ eléyìí ṣé ó bójú mu, àti pé kí ni ìmọ̀ràn tẹ́ máa fún àwọn ará ilé?
Ẹ ṣeun. Tẹ́ bá sọ wípé ká fọ́mọ lọ́yàn, ó ṣe pàtàkì, ó ṣe kókó fún ọmọ wa. Pàápàá jùlọ, a máa ní kí a fún ọmọ ní ọyàn fún oṣù 6 láìsí àbùlà, láìsí omi, láìsí ohunkóhun tí a máa fi sí, yàtọ̀ sí bóyá ọmọ ń ṣàìsàn tá a gbé wá sí ilé ìwòsàn, tá a fún wọn ní oògùn. Ó ṣe pàtàkì nítorí pé ọyàn, omi ọyàn jẹ́ ohun tí ó ní ohun tí ọmọ nílò, tí ó ní ohun gbogbo tí ọmọ nílò, èròjà tí ọmọ nílò, àti omi ni, àti oúnjẹ ni, àti oúnjẹ afúnilẹ́jẹ̀ ni, àti gbogbo ohun tí ọmọ nílò ní ọ̀nà tí ó tọ́ àti èyí tí ó yẹ.
Ó láwọn èròjà.
A dẹ̀ rí dájú wípé àfọwọ́rà ọ̀fẹ́ ni.
Ẹ̀yà bá ní sọ fáwọn me and my husband pé ọmọ náà ní ó nílò ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, omi ọyàn ọmọ ló ní fún àkọ́kọ́, máa sọ wípé fún àkọ́kọ́ fún oṣù 6 láìsí ohunkóhun. Kì dẹ̀ ń ṣe wípé a máa fi ìwọ̀n sí, giving on demand, òun la máa ní ká ṣe. A dẹ̀ dúpẹ́ fún ìjọba wa náà, wọ́n ti ń fún àwọn òṣìṣẹ́ wa ní maternity leave oṣù 6.
Ààyè.
Ààyè Lẹ́nu iṣẹ́ fún oṣù 6.
lẹ́nu iṣẹ́.
Àwọn tó bá ṣẹ̀ bímọ.
Ìdí nìyí tó yẹ so that wọn ò ní ní.
Tí wọ́n sì ń sanwó oṣù wọn.
Wọ́n dẹ̀ ń sanwó oṣù wọn. Kò ní sí pé eléyìí sọ pé torí pé mi ò sí ní, mi ò ráyè ni mi ò fi fún ọmọ mi ní ọyàn, omi ọyàn fún oṣù 6. Àní máa wọ̀n fún wọn pé okay, o ti mu ní aago 1, ó ti di aago 4. Ìgbà tí ọmọ bá ti nílò ẹ̀ ni a máa fún ọmọ. Tí a bá kúrò ńbẹ̀, a máa ń sọ wípé láàárín oṣù 6 yẹn títí di ọdún 2 la fi ní ká fi fún ọmọ ní ọyàn. Àwọn ni wọ́n, tá a bá dẹ̀ fẹ́ gba ọyàn lẹ́nu ọmọ, kì í ṣe wípé ká kàn gbà á lẹ́ẹ̀kan. Weaning process, a process. Ìgbà mìíràn ó lè ṣe àti wọ́n máa gbà á lálẹ́. Ó lè jẹ́ pé à á gbà ní ti Ọ̀sán.
ọ̀sán lọ́wọ́.
Bá ṣe máa máa ṣe nìyẹn. Torí pé tí a bá fún ọmọ lọ́yàn, àwọn oríṣiríṣi àìsàn ló lè wá, ló lè ṣe ìjàmbá, ló lè wọ ara ọmọ. Tí a bá dẹ̀ tún ń sọ náà wípé kí àwọn ìyá fọ́mọ lọ́yàn, ẹni tó fẹ́ fọ́mọ lọ́yàn náà nílò láti jẹun tó dára. A sọ wípé ká jẹ oúnjẹ èèyàn méjì, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ oúnjẹ tí ó ní gbogbo èròjà lọ́nà tí ó tọ́ àti èyí tí ó yẹ. Ìyá gbọ́dọ̀ mu omi dáradára. Ìyá dẹ̀ gbọ́dọ̀ sinmi, torí ìyá tó bá ń ṣe iṣẹ́, tó ń ṣiṣẹ́ tó pọ̀ jù, omi gan ò ní pọ̀ sọ́yàn ẹ̀. Ó fárí á ti rẹ̀ ẹ́. A dẹ̀ wá rí pé nǹkan tó tún máa ń jẹ́ kí àwọn èèyàn máa fún ọmọ wọn lọ́yàn fún àkókò tí ó yẹ kó ṣe ni wípé èèyàn míì á ti lé ní oyún lé ọmọ yẹn oṣù 6 àti lóyún lé ọmọ kékeré. Ẹ jọ̀ọ́, ẹni tó ti lóyún lé ọmọ oṣù 6, oṣù 7, oṣù 8, báwo ló ṣe fẹ́ ṣe é? Kí ọmọ mìíràn tó pé ọdún kan àbọ̀, ó ti ní àbúrò. Ìdí nìyẹn tá a fi máa ń sọ pé àtọkọ àtaya, jẹ́ ká lọ ṣe ìfètòsọ́mọ bíbí. Tá a bá ti ṣe, ó máa fi àlàfo sílẹ̀ láàárín ọmọ kan sí èkejì, kí bàbá, kí ìyá, kí ara ìyá lè padà sípò. Ọmọ tó dẹ̀ wà ní ilẹ̀, kí a lè ṣe ìtọ́jú ẹ̀ ní ọ̀nà tí ó tọ́ àti èyí tí ó yẹ.
Tó tọ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará létò, ara àwọn àǹfààní tí àlejò wa mú tọ̀ wá wá láàárọ̀ yìí kì í ṣe kékeré o. Àlejò wa, nígbà tẹ́ ẹ mẹ́nu bà àwọn ètò ìlera eléyìí tí ó tọ́ àti èyí tó yẹ fún òbí àti fún àwọn ọmọ. Ẹ dákun, lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ ti rí àlàkalẹ̀ ètò adójútòfò fún ètò ìlera tó dàbí ẹni pé ó fẹ́ di gbajúgbajà lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni ìmọ̀ràn yín fún àwọn aráàlú láti ṣe àmúlò rẹ̀ fún àwọn ọmọ wọn?
Ẹ ṣé.
Ètò adójútòfò ìlera.
Tí a bá sọ wípé ètò adójútòfò, ní ti tèmi, èmi rí pé ọ̀nà láti fi ṣe ìrànlọ́wọ́ fún ara wa ni. Nítorí wípé tí èèyàn ẹgbẹ̀rún èèyàn bá ń ṣe nǹkan tá ń dá owó díẹ̀ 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 díẹ̀, nínú ẹgbẹ̀rún yẹn ó lè má ju 10 lọ láṣà, 100 láṣẹ àìsàn. Nínú owó yìí náà máa fi ṣe wọ́n fi ṣe ìtọ́jú fún àwọn 100. Tí gbogbo wa bá ní òye yìí, ìwọ lè má ṣàìsàn, ṣùgbọ́n àwọn kan máa wà tó jẹ́ pé wọ́n á nílò ẹ̀. Ó máa jẹ́ kí ayé yìí kó tó rọrùn fún gbogbo wa. Èmi rí i pé ètò adójútòfò yóò jẹ́ ètò tó dára tí ìjọba gbé kalẹ̀. Mo dẹ̀ fẹ́ rọ gbogbo wa. Ẹ jẹ́ ká rí dájú pé tí a bá ní oore ọ̀fẹ́ láti wà nínú ẹ̀, jẹ́ ká ṣe é. O ò mọjọ́ tí o máa nílò ẹ̀. Àwọn kan dẹ̀ máa wà tó jẹ́ wípé wọ́n á nílò ẹ̀ gan. Àwọn mìíràn báyìí wọ́n fi ń ṣe iṣẹ́ abẹ, wọ́n dẹ̀ ṣe lọ́fẹ̀ẹ́. Díẹ̀díẹ̀ ní tá bá ka iye tán ti dá, ó kéré. Ṣùgbọ́n torí pé àwọn kan ti dá owó yìí, tí wọ́n dẹ̀ kó owó yìí papọ̀, wọ́n á fi ṣe ìtọ́jú fún àwọn èèyàn. Orílẹ̀-èdè wa gan á tún dára sí i. Àti wípé nígbà tí a bá wá nílò ẹ̀ gan, a lè má ní owó dání. A wá lọ tí a lè má ní, ó lè jẹ́ àkókò tó fẹ́ sáfẹ́rẹ́. Ṣùgbọ́n torí pé o ti ń ṣe, o ti ń dáwó yẹn díẹ̀ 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 síbẹ̀, wàá lè lọ síbẹ̀, a lè rí ìwòsàn gbà, a lè rí ìtọ́jú, wọ́n kó oògùn fún àwọn ọmọ wa ní àkókò tí àkókò, bó ṣe ọ̀sán ni, bó ṣe òru ni, tá bá ti ní káàdì wa dání. So mo rọ gbogbo àwọn tí wọ́n bá, èmi fúnra mi mo ń ṣe.
Bí a bá béèrè lọ́wọ́ àwọn aráàlú, ipò wo ni wọ́n fi ìjọba sí nínú ọkàn wọn? Bí a ò bá ní purọ́, ìdáhùn yẹn ó lè má tẹ́ èèyàn lọ́rùn, torí pé ó dàbí ẹni pé àwọn aráàlú wọn ò gba ìjọba gbọ́.
Eléyìí sì wáyé látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé rí. Irú ètò adójútòfò tí a mẹ́nubà yìí, ní ìgbà àtijọ́ ni ètò ìṣàmúlò ilé ìgbé ni àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n ti sanwó fún, èyí tí wọ́n ń pè ní National Housing Fund, tí ọ̀pọ̀lọpọ̀ ò sì rí lé gbé gẹ́gẹ́ bí a ti ń sọ̀rọ̀. Ẹ má bínú àlejò wa, ṣé ẹ lérò yìí pé ọ̀bẹ ò ní fi ibi pẹlẹbẹ lélẹ̀ lórí ti ètò adójútòfò ti ìlera yìí?
Ah, mi ò ṣe ń ṣe òṣèlú, ṣùgbọ́n eléyìí táwa fojú rí báyìí, Ọlọ́run ló dẹ̀ mọ ọ̀la. Ṣùgbọ́n èmi máa ń sọ̀rọ̀ kan pé eléyìí tá a rí lénìí, ẹ jẹ́ ká ṣe ká fi ọ̀la lé Ọlọ́run lọ́wọ́.
Ọlọ́run lọ́wọ́.
Ọlọ́run ṣètọ́jú wa ká má ṣàìsàn. Ṣùgbọ́n lónìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìpínlẹ̀ tí a wà yìí, tó ń ṣe ìpínlẹ̀ Ondo yìí, wọ́n ń ṣe, ó dẹ̀ ń ṣiṣẹ́. Wọ́n ń ṣe fáwọn olóyún, ìjọba ń ṣe, tó jẹ́ wípé wọn ò tí àwọn olóyún wa báyìí, tó jẹ́ pé má gba káàdì hospital tó bá lóyún, tó bá ti ní káàdì adójútòfò tó ń sọ tàwọn olóyún àtọlọ́mọ ọ̀fẹ́ ni. Ọmọ wẹ́wẹ́ ọ̀fẹ́ ni. Láwọn hospitals, àwọn ilé ìwòsàn tó ń ti ń ṣe wọ́n. Àwọn oògùn kan dẹ̀ wà táwọn ọmọ yẹn náà máa rí lọ́fẹ̀ẹ́, táwọn olóyún náà máa rí àwọn ìtọ́jú tó máa rí. Wọ́n rí hospital, ilé ìwòsàn míì ní ìpínlẹ̀ Ondo tó jẹ́ pé wọ́n á ṣe operation ọmọ bíbí tá ń ṣe iṣẹ́ abẹ tí jẹ́ pé kíní yìí náà dẹ̀ máa lò fún tán, wọn dẹ̀ ní san owó kankan.
Owó kankan. Tó, ẹ̀yin aráalé, ìkànnì a ti gbọ́ yìí o, torí pé kí ni tán bá ní ká gbé, ká jọ gbé, tí ìwọ bá ní ìwọ ò ní bá wọn gbé, apá ọ̀dọ̀ rẹ ni yóò ti yọ ọ́ lẹ̀ o.
Kódà ìkúlé náà máa jù sí fún.
Bẹ́ẹ̀ ni, ètò adójútòfò ìlera ó ní àlejò wa fi ń yé wa pé kí á jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ gbé, nítorí pé àwọn rí i pé ó ń ṣiṣẹ́ ìrànlọ́wọ́ tí wọ́n torí rẹ̀ ṣe ìdásílẹ̀ rẹ̀. Àlejò wa, ẹ má bínú, nígbà tí à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlera àwọn ọmọ ọwọ́ àti àkókò òjò tí a wà yìí, nǹkan kan wá sọ́kàn mi. Nírú àkókò yìí, tá a bá máa fi rí àkókò díẹ̀ sí, àwọn ilé ìwé wọn ó fi ààyè ọludé ọlọ́jọ́ gbọọrọ sílẹ̀. Ààyè ọludé ọlọ́jọ́ gbọọrọ yìí ó sì jẹ́ àkókò tí òjò ń rọ̀ púpọ̀ púpọ̀. Ṣé torí pé kí àwọn ọmọdé kí wọ́n lè jókòó nínú ilé ni wọn ààyè ọlọ́jọ́ gbọọrọ yìí fi wáyé ni, àbí ó kàn ṣèṣì rí bẹ́ẹ̀?
Ah, tí èmi bá ní kí n dáhùn ìbéèrè yìí, ó ṣeé ṣe, ó dẹ̀ tún lè ní àwọn èrèdí mìíràn. Torí ọmọ tí ó bá ti ṣiṣẹ́ náà fún oṣù mélòó kan, ó tó kí wọ́n sinmi.
Oṣù 9.
Wọ́n ti Kàwé fún oṣù 9, àwọn àyè díẹ̀díẹ̀ náà fún wọn láàárín oṣù 9 yìí.
kàwé.
A mọ̀ wípé wọn kì í ṣe àgbàlagbà. Wọn agbára wọn ò tí ì lè gbé pé kí wọ́n lọ gbọ́rọ̀ bẹ́ẹ̀. Ìdí nìyí tí ìjọba fi fi àyè sílẹ̀ pé kí wọ́n fi sinmi. And kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Weather wa dẹ̀ yàtọ̀ síra.
Ìyẹn ojú ọjọ́ wa.
Ojú ọjọ́ wa yàtọ̀. Àwọn ìpínlẹ̀, àwọn orílẹ̀-èdè mìíràn náà, àkókò yìí náà ni wọ́n fi sí. So a lè sọ wípé bóyá torí àkókò òjò nìkan, ṣùgbọ́n ó ṣeé ṣe kó rìn sí àkókò yìí. Bóyá torí pé ó jẹ́ àkókò òjò ni.
Ìbéèrè yìí ni yóò wá mú mi lọ sí ìbéèrè mìíràn tó ní ṣe pẹ̀lú ṣíṣe àyẹ̀wò. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n máa ń sọ pé ká ṣe àyẹ̀wò, wọ́n máa ń sábà tẹpẹlẹ mọ́ àwọn ọjọ́ orí kan. Ṣé ó tọ́ tí wọ́n àbí ṣé ó ṣeé ṣe kí wọ́n máa ṣe àyẹ̀wò fún àwọn ọmọdé náà?
Irú àyẹ̀wò wo?
Ìdí tí mo fi béèrè béèrè ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa àyẹ̀wò, wọ́n sọ pé ẹni tó bá ti pé bí ọmọ 50 ọdún sókè pé kí wọ́n máa ṣe àyẹ̀wò lóòrèkóòrè lórí ìtọ̀ ṣúgà ni o, lórí ẹ̀jẹ̀ ìfúnpá gíga ni o, lórí àwọn oríṣiríṣi nǹkan mìíràn tó lè ṣe ìdá ẹ̀mí èèyàn légbodò láìròtẹ́lẹ̀. Ṣé àwọn ọmọ kékeré, ṣé wọn ò nílò irú àwọn àyẹ̀wò wọ̀nyí?
Ẹ ṣeun, ọmọdé yàtọ̀ sí àgbà. Ṣùgbọ́n ìlera tiwọn náà ó dẹ̀ fi díẹ̀ yàtọ̀ síra. Tá a bá bí ọmọ lónìí báyìí, láàárín ọjọ́ 7 a Máa ní kí wọ́n máa gbé wọn wá sí ilé ìwòsàn. Àyẹ̀wò náà nìyẹn. Wọ́n máa ṣe àyẹ̀wò wọn títí di ọ̀sẹ̀ 6. A máa ṣe àyẹ̀wò wọn. A máa ń fún wọn ní abẹ́rẹ́ àjẹsára. A máa máa wá, àwọn kan wá ní ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 13, oríṣiríṣi ni. Ní àkókò yìí, à ń ṣe àyẹ̀wò wọn ni. À ń wọn ìwọ̀n wọn, à ń wọn bọ́n ṣe gùn sí, bọ́n ṣe ti ga sí. Àwọn àyẹ̀wò náà nìwọ̀nyí. Pàápàá jùlọ weight and height, ìwọ̀n wọn àti bọ́n ṣe
bí wọ́n ṣe sanra sí, bọ́n ṣe tóbi sí, àbí bọ́n
Bọ́n ṣe
sanra sí àti Ìyẹn la máa ń wò.
ṣe ga sí.
Tẹ́ bá rántí pé a máa ń ní káàdì ọmọdé tá máa fi bírò trace ẹ̀ kókò àwọn àyẹ̀wò wọn títí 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 di ọdún 5.
Bẹ́ẹ̀ni, tó máa
Ní ọdún tó kọjá bá a rí pé ìjọba tún sọ pé káwọn ọmọ ọdún 9 sí 13 wọ́n tún gba abẹ́rẹ́ àjẹsára fún wọn. Ní àkókò yìí, ó tún jẹ́ àkókò láti ṣe àyẹ̀wò fún àwọn ọmọ wọ̀nyí. Àkókò tó ń wá gba abẹ́rẹ́ àjẹsára wọ̀nyí, abẹ́rẹ́ àjẹsára lòdì sí àwọn àìsàn ìgbẹ́ gbuuru báyìí ó ti wà. So a máa fún àwọn ọmọ wọn, a máa ṣe àyẹ̀wò wọn ní òrèkóòrè ní àwọn àkókò tí wọ́n fi ń wá sí ilé ìwòsàn wọ̀nyí ni. So ó dára ká máa ṣe àyẹ̀wò wọn. Ṣùgbọ́n àyẹ̀wò wọn lè má jẹ́ tí a bá máa ṣe ìtọ̀ ṣúgà. A máa tá a bá ti ṣe bóyá ní ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, àyàtọ̀ sí àwọn ọmọ tó bá ní àwọn
àdojúkọ
ìdojúkọ pàtó fún ara wọn. Bá àwọn àyẹ̀wò bó ṣe tóbi sí, bó ṣe weight wọn sí, bó ṣe sanra sí, a máa máa wo ọmọ míì àbí wọ́n tóbi jù fún oye ọjọ́ wọn, àbí ọmọ mìíràn wọn ò dàgbà sí. A máa wo àfùjẹ wọn, àkókò tó yẹ kí ti wájú kó dí, àkókò tó yẹ kí ti ẹ̀yìn kó dí, àwọn nǹkan àyẹ̀wò tá a máa ń ṣe fún wọn nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé kíkún èyí tí ẹ ti ṣe fún wa lórí ọ̀rọ̀ ìlera àwọn ọmọdé, pàápàá ní àkókò òjò. Ẹ ṣeun, a dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti gbà yín lálejò lórí ètò yìí ní àbá káàárọ̀ oòjíire wa ní. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Nọ́ọ̀sì Olúfúnkẹ́ Ọlọ́fìnìkà.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, wọ́n ní àìsí ńbẹ̀ òun làì bá wọn dá sí o. Wọ́n ti bá wa ṣàlàyé gbogbo àwọn tí a nílò láti mọ̀ nírú àkókò yìí, àkókò ọ̀gìnìntìn àti ètò ìlera àwọn ọmọdé. Wọ́n ti jẹ́ kó yé wa pé ní àkókò yìí, àwọn ìyá lọ́mọ àti àwọn bàbá lọ́mọ, wọ́n gbọ́dọ̀ fiyè sí àwọn àpẹẹrẹ tí àwọn ọmọ wọn tí wọ́n bá ń fi hàn nírú àkókò wọ̀nyí. Àti pé àwa gẹ́gẹ́ bí òbí, a ní ojúṣe láti pa àwọn ọmọ wọ̀nyí mọ́ kúrò nínú ààrùn tàbí àìlera. Bákan náà ni ìmọ́tótó ìlera àti àdúgbò àti àyíká wa àti oúnjẹ àti ohun tí à ń ṣe pàápàá nínú ilé wa. Ìmọ́tótó ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti borí ooru. Bákan náà ni àlejò wa tún mẹ́nu bà àǹfààní tó wà nínú fífọwọ́ sí ìdókòwò adójútòfò ìlera. Wọ́n jẹ́ kó yé wa pé ohun tí ó ń ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni, nítorí pé àgbájọ ọwọ́ báyìí wọ́n náà ni a fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò sì gbégbá kan kò gbé lórí. Tó bí yóò ṣe mọ fún tòní nìyí, Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Bá mi dágbére fún àwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin ará ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo nírètí pé ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa tí onímọ̀ ìlera wa tó ti bá wa sọ lówùúrọ̀ yìí. Ó ṣe pàtàkì ká tọ́jú àwọn ọmọ wa o. Ẹ kú mọ̀ pé àwọn náà ní ògo ọjọ́ ọ̀la eléyìí tí a ní. Olórin kan ló sọ nígbà yẹn tá a máa ń kọ nílé ìwé, a ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ àtàyíká wa, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ ká jẹ́ onímọ́tótó, kò sí ohun tó máa ná wa. Àwọn nǹkan tó bá yẹ ká ṣe ká lè fi ní ìlera, káwọn ọmọ wa náà kán lè wà lálàáfíà, ẹ jẹ́ ká ṣe wọ́n. A ní fẹ́ kó jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire ní ti òwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tí a máa fi pàdé lọ́la láyọ̀ ni o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá wa gbétò tòní.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó máa wá. Ní báyìí, ìpé ìpéjú òun náà ni àlàáfíà. Tó bá ti kọjá ìpé ìpéjú yóò di bàbá tí ò sí nǹkan. A ò ní rí jù báyìí lọ lórí ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé títí ìgbà mìíràn tí a tó pàdé, àánú Ọlọ́run, àlàáfíà rẹ̀, ojú rere rẹ̀ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀. Ẹ ṣeun.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò.